A dẹ̀ máa gbàdúrà níbẹ̀. Thank you, my Lord. Thank you, Baba. Whatever I am now. Ó yẹ kí n pàtẹ́wọ́ ni bó ti wà lórí live ṣàṣà. Yẹn ń bọ́ àwọn kìíní kúrò, yẹn ń bọ́ gájẹ́sì. Thank you, my Lord. 10 o'clock. Thank you, Baba. Whatever we are now, it is by your grace. Many are dying, oh, many are perishing. Whatever we are now, it is by your grace. Ẹ ṣé o Jésù, ẹ ṣé o Bàbá, ayé tí a wà, oore ọ̀fẹ́ rẹ̀ máa ní. Ọ̀pọ̀ ló má ti kú o, ọ̀pọ̀ ló má ti ṣègbé, ṣùgbọ́n a wà láàyè. Ògo ni forúkọ rẹ̀. Ṣe jọ ṣé wọn fi like síbẹ̀ fún yín ni? Are you not being given opportunity to like and, I mean, to like and ṣe kinní ni? Tẹ́ ẹ̀ bá dẹ̀ wá náà, tẹ́ bá ti ń wá sórí platform mi, please, this is new month o, ẹ káàbọ̀ sórí bí. You can put love and like for me, and if you don't want to put love and like, you can go. And I will dance, and I don't see anybody there, and I will be dancing and I will be singing. But if you are here, put love and like, okay? Because mi ò ṣe gbogbo kéèyàn máa wá sórí platform yẹn kó má sọ̀rọ̀, kó má dẹ̀ tẹ̀ love, kó má tẹ̀ like, kẹ́ máa fojú níwọ̀n yàn pàbí pé bóyá èmi ni mo ń ṣèjọba Nàìjíríà, bí mo ṣèjọba àbí mo ṣe kankan fún yín. Please, if you don't want to come here, you know, if you come in, it's not ẹjọ́ ó ṣe oṣù tuntun, ọdún ti parí, ẹjọ́ ẹjọ́ Ọlọ́run, because mi ìgbà tithe àti offering bí ẹ kò sí ẹ ti understand bẹ́yẹn. And when you look at this account, mi mọ̀ bóyá kò monetize, kò sí bó ṣe ti ẹ báyìí, owó wà lọ́wọ́ mi, mo lówó ọlọ́lá nà mí lè jẹ́ má wò mí pa. If you don't want to love me, don't come. You hate me, don't come on my platform. If you are two here, you press love and like. Anybody that cannot press love and like for me, don't come again. This is a new month. This year I want to end. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. If you don't press love and like for me, you are coming on my platform to be looking at me. You don't comment on my platform. You want me to shake for you? Don't come. Go. Ah. Owó ẹ̀ fún yàn, ìwọ love ẹ̀ ní fún yàn, like ẹ̀ ní fún yàn. Don't come again. You hate me, don't come on my platform. Enough is enough of bullshit. Ẹ jọ̀ọ́. If you are here, you know you love me. If you don't love me, don't come. That's my philosophy. You understand me? This is my philosophy for this new month. Okay, happy new month. Thank you for saying that. God bless you. Ẹ̀yin tẹ́ bá ti comment yẹn ni màá máa gbàdúrà fún. Àdúrà tí má dẹ̀ ti gbà fún àwọn tó comment ni, but má comment nǹkan burúkú mi. Ó ti yé? Don't you hate me, go. You wọ́n máa tiẹ̀ ṣàkóso tó bá nídìí àṣìṣe, àwọn òwúlò, wọn ò ní ṣe kankan fún ẹ. Wọ́n wá sórí platform, wọn máa ranjú. When you hate me, go. Ah. Èmi àti là ń gbélé, èmi àtọmọ mi là ń gbélé, àtọlọ́run àti Ọlọ́run ayérayé ní kọ́lá rí. So kí ni? If you don't like me, go. Ó yá, ẹ ti ń gòun sí Ọlọ́run, ẹ ṣe, ẹ máa lọ kí n tó bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ máa bá ẹ máa lọ. I cannot be sowing to the land that is dry. Ẹ lọ jàre, ẹni tí ò bá ti like me. If it's two, just be here. Tó bá jẹ́ méjì ló wà níbi tó fẹ́ràn mi, be here jọ. Kẹ́jẹ́ kí n rí mú mi. Kí ló dé gan? Take all those nonsense you want me to kiss house of rubbish, want me to bow. Èmi ò lè forí mi balẹ̀ fún Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀ ò bàjáre bàbá. Bàbá rere ṣàtìlẹ́yìn Ọlọ́run ò jàre. Kò sẹ́ni bí Jésù fún mi láyé o. Ẹ̀yin ará, ẹ gbé Jésù ga. Kò sẹ́ni bí Jésù fún mi láyé o. Ẹ̀yin ará, ẹ gbà Jésù gbà. Ọ̀rẹ́ kò lè kú fún ni mo ṣe sọ fún wa nìyẹn. Ọ̀rẹ́ kò lè faradàyà fún wa ó jàre. Jésù sì wá sáyé láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò sẹ́ni bí Jésù fún mi láyé. Èmi ò lè forí mi balẹ̀ fún Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀ ó jàre bàbá. Bàbá rere ìṣàtìlẹ́yìn Ọlọ́run ó jàre. Kí ló ń pẹ́? Ìwọ tó ṣe comment number 1 yẹn, God bless you. Oṣù tuntun yìí tó wọ̀ yìí, ogun tó bá ẹ fíra yẹn ń bọ̀ wo mo fẹ́ gbọ́ nkíní kúrò lórí màá ń sìn. Wọ́n lè lágbára, wọ́n lè lágbára kìíní kan, wọ́n ti bèèrè lọ́wọ́ mi rí ló búkú kò tí wọ́n bèèrè lọ́wọ́ mi rí. Agbára ijó wọn lẹ̀kẹ̀tẹ̀ máa ń kó sọ́wọ́ yẹn. Àwọn tó ń pààyàn ṣètùtù náà jẹ́ wọn ò ní rí wọn. Ìwọ tó comment yẹn, mi ò mọ̀ ẹ́ rí o, but Ọlọ́run mọ̀ ẹ́. Ọlọ́run dẹ̀ máa dá ẹ láre agbára Kristi. Gbogbo ilé ló kún fún ogun, ló dẹ̀ kún fún ìjà, ló dẹ̀ kún fún oríṣiríṣi wàhálà. Gbogbo ilé ni ó ti yé bẹ́yẹn. So ẹ̀yin mẹ́wàá tẹ̀sí ń wò mí yẹn, kí ló tẹ̀ comment, tẹ̀ dẹ̀ ṣe like síbí? Don't watch, don't look at me if you don't want to comment on my platform.
I will curse anybody that is not liking me and that's still looking at me, that block me, because a lot of people, they be coming here on this Facebook. They just want to, what they are doing on your platform, they man them on your platform to be flagging your page. If you are coming on my page just to be destroying my page, the Almighty God, for the rest of this year, ọdún yìí máa gbé ẹ̀mí kọ́dún tó parí. I don't want to curse. If you don't like me, don't come on my platform. Mo sọ ni, kì í ṣeré. If you don't like me again, me too, I don't want to like people who don't like me. I appreciate people who appreciate me. Okay? If you coming on my platform,
Should I put you on plate or should I leave the pot?
Leave it in the pot. Àti jẹ breakfast ní sí aago 10 tìlù àdèmọ ọgbà tá a máa lò ní bíbá. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, adúpẹ́ fún yín. Bọ́lá Fọláṣadé yìí lógo. I worship you, Lord, because you are God. Ọlọ́run lẹ jẹ́, kì í ṣe ènìyàn. You are bigger than anybody on this earth. Everything on this earth shall have expiring date. But you, God, you never have expiring date. Nobody know you, and you know everybody. Nobody have seen you before with their naked eye, with our naked eyes. But you see everybody, you know everybody. Lord of Almighty, you are powerful, you are beautiful. I say thank you for everybody today. I greet everybody. But the everybody mean those people who respond to it. I'm saying I thank you, Lord, because you always answer prayer. People want me to bow for what I don't want to bow for. People just telling me to forgive after killing the father of my baby. They stole my money. The politicians suffer me. I've not eaten politician money before. Ha. Daddy, they chased me out of country, Nigeria. I left with my daughter. I got to Canada, got to America first. They start sending their people, evil people to me, to destroy me. I move, I forge ahead to relocate to Canada. Getting to Canada, I explain myself. I talk to you before moving to Canada. Even getting here, they start connecting because they believe they are powerful. They are telling the whole world that they own this life. But we know that you go on everybody, because everybody will expire. Everybody will die. Only you will remain forever. Another session will come. Another generation will come. But you never go. You never come. You only God. I worship you. You are powerful. You are beautiful. Thank you for what you are going to do today. We have started this year. We are now, this is the last month of this year. Yes, the first day and the last, I mean, the last month of year 2023. We started, we prayed. A lot of people cried. A lot of people have died. A lot of people face a lot of things. Even myself, whatever I face, I'm using to praise your name. It's painful. It's not easy because it's you that throw Satan into this world. Yes, and a lot of people, they operate with that evil spirit. Lord, we say thank you for everything. Oh, even we, it's you that the grace that you are just giving to us to make us to repent from our wicked way before. Because our mother, our father, they don't know you. They were conceived in sin, in wicked way. Maybe our father, maybe they don't even do proper things before our mother and even sleep with our father. Yes, many things wrong. Daddy, but you never look at those things. Daddy, this morning, just come and have mercy. I want to speak the truth, nothing but the truth. Speak to me. Anybody under my platform today, either it's a wicked soul or it's a good soul, Father, speak to them as well. Speak to my daughter. She's a neighbor to me. She's my neighbor in this flat. Father, speak to her. We shall not be depressed. A lot of people, they will be telling you, don't be depressed. There shall be hope. They know your problem, but they are the cause of the problem. But they want to humble you. They want to destroy you. Father, I pray that my life shall not be destroyed. My people shall not be destroyed. My daughter shall not be destroyed. Those who love me genuinely will not be destroyed. Those who hate me, Lord, if you like, destroy them. Those who are wicked me, that have not repent, if you like, Lord, destroy them. If you like, Lord, destroy them. If you like, Lord, end their life. If you like, Lord, all their money tó ti jí àti gbogbo nǹkan tó kó jọ tó fi ń yọ ayé lẹ́nu, tó fi àwọn èèyàn lẹ́nu, Ọlọ́run, tó bá wù yín, ẹ Nà wọ́n pa sínú ẹ̀ lórúkọ Jésù. A fẹ́ gbàdúrà. Ìran mẹ́ta lẹ fi wọ̀n mí, ohun mẹ́ta lẹ ní kí n gbàdúrà lé lórí. Àwọn àdúrà tí ayé wa bá nílò, táyé mi nílò, táyé ọmọ mi nílò, táwọn olólùfẹ́ mi nílò, tí àwọn èèyàn tó tiẹ̀ ń wá mi, ẹlòmíì ṣe sọ pé wọn ò rí platform mi mú bẹ́ẹ̀, nítorí pé wọ́n ti wò pé wọ́n cage mi. Gbogbo ẹnikẹ́ni tó cage platform mi, Ọlọ́run bá mi sọ wọ́n sí ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ẹ̀mí àti ẹ̀wọ̀n ayé. Olúwa sọ wọ́n sí ẹ̀wọ̀n. Àkókò ẹ̀wọ̀n tó fún àwọn ọ̀tá mi, ó tó kún lọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ẹ̀mí àti ẹ̀wọ̀n ara. Olúwa sọ wọ́n sí ẹ̀wọ̀n. Ẹni cage platform mi, ẹni cage ayé mi, ẹni cage àwọn ọmọ mi, Ọ̀run sọ wọ́n sínú ẹ̀wọ̀n. Gbogbo ẹni dààmú ayé mi, ẹni dààmú platform mi, Ọlọ́run sọ wọ́n sí ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n àìsàn, ẹ̀wọ̀n ikú òjijì, ẹ̀wọ̀n òṣì, ẹ̀wọ̀n àìní, ẹ̀wọ̀n wàhálà, o ẹ̀wọ̀n tó jẹ́ pé gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe sẹ́yìn sẹ́yìn tí àwọn èèyàn rántí mọ́, tí wọ́n rántí mọ́, èyí tó jẹ́ pé àwọn èèyàn ò mọ̀, jẹ́ káṣí wọn bẹ̀rẹ̀ sí í tú. Sọ àwọn ọ̀tá mi sẹ́wọ̀n o. Ẹ̀wọ̀n ayérayé ni kò sọ wọ́n sí, ẹ̀wọ̀n ayérayé tí ara àtẹ̀mẹ́ ni kò sọ wọ́n sí o. Ọlọ́run gbàkóso. Ẹnu mi gbọ́rọ̀ Olúwa, ó di àṣẹ. Agbára tí mi ò tí ì gbà rí lọ́jọ́ tí mo ti dé nínú ayé yìí, ọ̀run sọ kalẹ̀ sínú ayé mi ní àkọ́tún. Agbára tó jẹ́ wípé níbi tí wọ́n bá ti ń porí mi níbi inú rírun àti ẹ̀dọ̀ dídùn àti àìsàn burúkú àti ìṣẹ̀lẹ̀ àbàmì yóò máa ṣẹ̀ sí wọn. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń porí mi níre, tó ti ṣe rere fún mi, wọ́n máa rí rere níbẹ̀. Ọkàn wọn yóò balẹ̀, inú wọn yóò dùn. Gbogbo ohun tí ọkàn mi fẹ́, Ọlọ́run ṣe fún mi o. Wọ́n ní àwọn èèyàn tó bá ti béèrè, wọn ò ní rí gbogbo ohun tó fẹ́ láyé. Gbogbo ohun tí èmi fẹ́ ni mo fẹ́ o. Ohun tí mo fẹ́ ni mo béèrè. Ọ̀rọ̀ yín lèmi tẹ̀lé, ni mo gbójúlé, ni mo dì mú o. Ẹni kí n béèrè ohun kan, ẹ fi fún mi lọ́rùn, ẹ fi fún mi. Ẹni kí n pàṣẹ nǹkan láyé, ẹ máa fìdí rẹ̀ múlẹ̀ ní ayé ìyà àti ní ọ̀run. Olúwa, fìdí gbogbo ohun tí n bá béèrè lónìí fi fún mi. Ẹni béèrè, ó fi fún mi. Kí n kàn pé ó ṣí gbogbo lẹ̀kùn tí mo ti kàn, èyí tí wọ́n ní wọn ò ní ṣí, ẹni tó tilẹ̀kùn náà ní ẹ̀yìn, ó yá kó forí gbálẹ̀. Gbogbo lẹ̀kùn tí a tì mọ́ mi, tí a fi rin ṣe, gbogbo lẹ̀kùn ire, ó yá ẹ máa ṣí. Ẹ̀yin ọ̀run dà, tẹ́ wà nípa ti hámà, tẹ́ wà nípa ti idà, tẹ́ wà nípa ti òkúta, tẹ́ wà nípa ti force, ó yẹ ṣílẹ̀kùn náà. Gbogbo lẹ̀kùn rere tí àwọn olólùfẹ́ mi ti béèrè fún, tí wọ́n tì pamọ́ wọn, ó yẹ máa ṣí lónìí. Gbogbo lẹ̀kùn ni mo máa sọ, tí í ṣe ti oore, tí í ṣe ti ìgbéga, tí í ṣe tẹ̀mí gígùn, tí í ṣe ti àlàáfíà, mo gbàdúrà fún lẹ̀kùn náà, ó yẹ máa ṣí o. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ẹni bí àti òkùnkùn lórí ayé tèmi, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ náà lónìí kó bàjẹ́, lónìí kó túká. Ìjà o, ìjà o, ìjà o, ẹlẹ́dàá ìjà, Ọlọ́run tó dá ìjà, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ìjà tí ò ní ṣe é parí tí ẹ dá sílẹ̀ láàárín àwọn tó fẹ́ kọ́lé ìṣọ́ Bábélì lòdì sí yín ni mo gbàdúrà fún. Gbogbo ẹni tí ń ṣọ̀rẹ́ láti bà tèmi jẹ́, ọ̀run dá ìjà sílẹ̀ sáàrin wọn lórúkọ Jésù. Gbogbo ẹni tí ṣọ̀tẹ̀ láti bà tèmi jẹ́, ìjà kó máa pọ̀ sí láàárín wọn. Gbogbo ẹni tó ti bínú síra wọn láti bà tèmi jẹ́, Olúwa jọ̀ọ́ máa jà lọ, kó sì máa bà tara wọn jẹ́ láti ìsinsìnyí lọ. Ìjà ni mo pè láàárín àwọn ọ̀tá mi. Ìjà o, ìjà o, ẹ̀yin agbára tẹ́ wà nípa tìjà, níbo lẹ wà? Ó yẹ dìde o, ó yẹ máa lọ bá àwọn ọ̀tá mi jà, àwọn tó ń bá mi jà nínú ẹ̀mí àti nínú ara, ó yẹ bá wọn jà. Àwọn tó ń bá ìpè mi jà, Ọlọ́run ẹ bá wọn jà, ẹ̀mí ìjà bá wọn jà. Ó yẹ gbogbo ẹnikẹ́ni tó ń bá ìtònáwó mi jà, tó ń bá ògo mi jà, tó ń bá òwò mi jà, tó ń bá platform mi jà, tó ń bá ọmọ mi jà, tó bá Débùkọ́lá jà, tó ń bá ẹni tí ń bá ṣe jà, Ọlọ́run o, ìjà o, ìjà o, ó yẹ bá wọn jà. Olórí ogun nìyẹn o, ẹ̀yin ogun ní ìjà, ẹ̀yin ogun ní ajàmájẹ̀bi. Ó yẹ lọ bá wọn jà, ó yẹ máa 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 bá wọn jà. Ẹni bá ní kára má tù mí, ẹni bá ní kára má rọ̀ mí, ó yẹ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó yẹ lọ bá wọn jà, ó yẹ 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 bá wọn jà. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní padà. Ọlọ́run tó tó, Ọlọ́run tó tóbi lọ́ba, àwọn àdúrà tí ẹ fẹ́ ká gbà lónìí, òun náà ní kẹ́ fi sí wa lẹ́nu. Ẹni bá wá láti wò mí ní àwòpá, ẹni bá fi ìbànújẹ́, ẹni bá fi kórìíra wọn fún mi, Ọlọ́run fi kórìíra wọn fún wọn tilétilé. Ẹni tó fi kórìíra wọn fún èmi àtọmọ mi, àwọn tó jẹ mí ní ìyà tọmọtọmọ, Olúwa fi kórìíra wọn fún wọn tọmọtọmọ. Àmì kórìíra lára àwọn olólùfẹ́ mi, lára èmi àtàwọn ọmọ mi, Ọlọ́run ṣí kúrò, kó wá lọ lẹ́mú gbogbo wọn lára. Gbogbo ẹni fi kórìíra wọn fún mi, ẹni ṣeṣẹ́ kórìíra tèmi, ẹni fi àwọn ẹ̀mí àlùjọ̀nú kan tí a máa ń pè ní ọ̀gá tá a fi ṣiṣẹ́ iṣẹ́ burúkú tá a fi ṣe lórí orúkọ tèmi, lórí ayé.
Tèmi, lórí ọmọ tèmi, lórí àwọn olólùfẹ́ tèmi, gbogbo àwọn tó ṣiṣẹ́ náà, Ọlọ́run ayérayé, ó yá da àbùkù sáyé wọn. Bí wọ́n ti kàn gbajúmọ̀ tó láyé, wọ́n ti kàn lágbára tó láyé, wọ́n ti kàn múyàn tó láyé, Olúwa o, àmì tẹ́ dìde lójijì tẹ́ sàsára Káínì, Olúwa sàsí wọn lára. Ó yá, gbogbo ẹ̀yin ọ̀tá ayé mi, gbogbo alára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ dà mí láàmú, ẹ̀yin tẹ́ dà pé mi láàmú, ẹ̀yin tẹ́ dà lé mi láàmú, tẹ́ dà ọmọ mi láàmú, ó yá o, Ọlọ́run, àmì tẹ́ sàsára Káínì, àmì àríká, àmì àṣetì, bẹ́ẹ̀ ni Olúwa bá mi sàsí wọn lára lórúkọ Jésù. Èmi bọ́, àwọn ọmọ mi bọ́, Sarah bọ́ lọ́wọ́ ogun, mo bọ́ lọ́wọ́ ogun àwọn ìkà, àwọn agbanilulẹ̀, àwọn agbanilépa, àwọn abatẹnijẹ́, adúrótì lọ́rùn májò lọ, asonimọ́lẹ̀ láì nídìí. Ó yá, mo bọ́ lọ́wọ́ yín, àwọn mi bọ́ lọ́wọ́ yín, ilé mi bọ́ lọ́wọ́ yín. Gbogbo ẹni bá fẹ́ mi fẹ́re gbọ́rọ̀ Olúwa, ìwọ náà máa bọ́ lọ́wọ́ ogun. Bóyá ogun náà jù ẹ lọ, bóyá ó kéré sí ẹ, bóyá ó ga jù ẹ lọ, gbogbo ogun kógun tó ja ìwọ, ọ̀run máa ja ogun náà fún ẹ, ọ̀run gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ ogun. Bẹ́ẹ̀ lórí, kò ní í padà. Thank you, Father, for this moment. Oṣù yìí kún fún oore, ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbànújẹ́. Àwọn tá ní ìbànújẹ́ náà, èèyàn náà ni tí wọ́n ti dá ojú pé nínú oṣù yìí àwọn máa dá àwọn kan lóró. Ẹni bá fojú sọ mí láti dá mi lóró nínú oṣù yìí, Olúwa dá ẹ̀dá bẹ́ẹ̀ lóró. Jẹ́ kí ikú dá wọn lóró nílé wọn, jẹ́ kí àrùn dá wọn lóró. Gbogbo ẹnikẹ́ni tó bá wo èmi Bọ́lá Fọláṣadé, tó bá wo Adébùkọ́lá, tó bá wo àwọn olólùfẹ́ mi, tó bá sọ wípé òun fẹ́ dá wa lóró, ọ̀run o, ọ̀run o, ọ̀run o, ọba tó máa ń dóró tẹ́nikẹ́ni ò lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe dóró, ó lọ́ bá mi dá wọn lóró nílé wọn, lágbègbè wọn, ní ìjọ wọn, ní àkó yẹ́rìkà pàṣẹtàyàbà. Olúwa dá wọn lóró. Bẹ́ẹ̀ ni mo fẹ́, bẹ́ẹ̀ ló sì máa rí, kò ní í padà. Ọlọ́run, ẹ ṣé gan ni o. Mo yìn lógo, mo ṣe yín lọ́ba. Ire tó wá wà nínú oṣù yìí gangan, lórúkọ Jésù, èmi lẹ̀ mọ́ oore náà, oore náà lẹ̀ mọ́ mi, ó lẹ̀ mọ́ àwọn olólùfẹ́ mi, ó lẹ̀ mọ́ ọmọ mi. Ire o, ire o, ire látọ̀dọ̀ Ọlọ́run, ire láti inú east, láti inú west, láti inú north, láti inú south, ó yá, máa lẹ̀ mọ́ mi. Mo lẹ̀ mọ́ ire, ire lẹ̀ mọ́ mi. Ó yá, máa lẹ̀ mọ́ ire, máa lẹ̀ mọ́ ire. Ìwọ ọmọ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa lẹ̀ mọ́ ire, a lẹ̀ mọ́ ire, mo lẹ̀ mọ́ ire, ire lẹ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Thank you, Father. Yàrá bó sùkàyàbà nẹ́gẹ́ bó sọtayàbà. Gbogbo ilé òkùnkùn, ilé àtijọ́ tí a máa ń gbé ọ̀rọ̀ mi wọ̀, tá a máa ń gbé ọ̀rọ̀ ọmọ mi wọ̀, tá a máa ń gbé ọ̀rọ̀ àwọn olólùfẹ́ mi wọ̀ láti dáná ogun, ó yá, ilé àtijọ́ náà, láti gbòǹgbò wá, awú ẹ̀ palẹ̀, láti gbòǹgbò wá, awú ẹ̀ dànù. Máríkà pàṣátayà bàbà nègékè sẹ́tayà bàbà. Gbogbo ilé agbára òkùnkùn èyí tí a máa ń wọ̀ láti bà ti àwọn ènìyàn jẹ́, tí a wọ̀ nítorí ọ̀rọ̀ tèmi àtàwọn ọmọ mi, ẹni tó ní ilé náà, ẹni tó ń wọbẹ̀, ó yá, dòkú lójijì. Ìwọ ilé náà wó sọnù. Máríkà pàṣátayà bàbá. Ẹ̀yin katapila àti òdi ọ̀run o, ọ̀gálá búdòsà, ayérayé búdòsà, Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè dúró dè tó bá fẹ́ bínú, tí ẹnikẹ́ni ò lè dúró dè tó bá fẹ́ rìn, tí ẹnikẹ́ni ò lè dádúró tó bá ti ṣe tán láti rìn, mo gbàdúrà fún yín, mo gbàdúrà sí ní ẹlẹ́dàá aṣẹ̀dá búdòsà tọ̀run, ó yá, kọlu gbogbo ilé òkùnkùn èyí tí a kọ́ kalẹ̀ nítorí èmi àtọmọ àtàwọn olólùfẹ́ mi. Ọ̀run wó palẹ̀. Bẹ́ẹ̀ lórí, kò ní í padà. Jésù Olúwa wa, àmín. Ẹnikẹ́ni tó sọ wípé tèmi ò bá fi tòun ṣe láyé, àbí lórí Facebook yìí, àbí níbikíbi pé mi ò ní rọ́nà lọ, ẹ̀dá bẹ́ẹ̀ ti yẹ fún ikú. Ọlọ́run sàn ikú fún lẹ́tà ikú, ọ̀run gbélé lọ́wọ́. Yàrá kapo sọta yàbàrà. Lẹ́nikẹ́ni tó bá ní tí mi bá fi tòun ṣe ní ayé yìí pé mi ò ní rí ọ̀nà lọ, Ọlọ́run tí mò ń pè lóru, Ọlọ́run tí mò ń pè ní ọ̀sán, Ọlọ́run tí mò ń pè ní gbogbo ìgbà, tí mi ò fi ohunkóhun sí, tí mi ò fi ohunkóhun mọ́, tí mo máa ń pè, Ọlọ́run tí mò ń pè, bá mi fi ikú, lẹ́tà ikú, bá mi sànyẹ̀ fún ẹ̀dá bẹ́ẹ̀. Ẹni tó ń halẹ̀ mọ́ mi, tó ní tí mi bá fi tí wọ́n ṣe pé wọn ò ní jẹ́ ń gbádùn, ó tó àkókò, ọdún lọ sópin o. Ọlọ́run o, rántí ẹkún tí mo sùn lọ́dọ̀ yìí, rántí àdúrà tí mo gbà, rántí ìpè tí mo pè ọ́, rántí gbogbo tí mo ṣe tó dùn mọ́ nínú ní kó sáìn lẹ́tà ikú wọn. Ó tó gẹ́. Bẹ́ẹ̀ ni. Yarika po sotaya baba, negere bo sotaya baba, negere bo sotaya baba, naga bo setaya baba. Ẹlòmíà sọ wípé wọ́n ní end time. People are talking about end time. Wọ́n mọ túmọ̀ rẹ̀. Ẹ sọ fún mi, ẹni tí end time bá ti dé, ẹni wọ́n ń pariwo end time, but people don't know what is end time. Ẹ sọ fún mi lónìí, ẹni kì í sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ẹ̀kan sí. Bàbá mi àti Ọlọ́run, ẹnikẹ́ni tó ń fi àkókò end time yìí láti fẹ́ gbẹ̀mí mi, Olúwa, mo gbàdúrà fún àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Olúwa, fi wọ́n lé ikú lọ́wọ́. Ẹni tó lò máa gbẹ̀mí mi, tó ní end time ní òun fẹ́ máa gbádùn, ó sì máa fàyè ní èmi lára, àtọmọ mi lára, àtàwọn olólùfẹ́ mi lára, àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa, fi wọ́n lé ikú lọ́wọ́. Fi lẹ́tà ikú lé wọn lọ́wọ́, kó o sì wá fi wọ́n lé ikú lọ́wọ́.
Narika sota ya baba. Negebo sota ya baria. Negabo sota ya kapaseta yema. Marimobo sota ya kapa. Negedebo sinkadabo yedaria. Mangarabo seta ya baba. Gbogbo ẹni fọwọ́ sí ogun tì mí. Ẹni sanwó láti máa dáná ogun àti ogun tí èmi Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó tó àkókò. Olúwa ṣẹ́ lọ́rùn. Wọ́n ṣẹ́ Mohbad lọ́rùn sínú pósí. Kò kí ẹ̀ àmì kò mọ́jọ́ náà pé wọ́n máa ṣẹ́ òun lọ́rùn. Wọ́n pè wọ́n fún ní àpèjẹ, wọ́n ṣe oríṣiríṣi fún. Lójijì ni wọ́n gún, wọ́n sì gún. Nígbà tí wọ́n pa tán, wọ́n wá ṣe kí ni? Wọ́n tún ṣẹ́ lọ́rùn. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, mo gbàdúrà ní gbogbo ẹni fàyè ni mí lára, ẹni lóun fẹ́ ṣẹ́ mi lọ́rùn, ọrùn tí ẹni kò ṣẹ́ o. Ẹni tó lọ́ọ́ máa ṣẹ́ ọmọ mi lọ́rùn, ọrùn tí ẹni kò ṣẹ́ o. Lórúkọ Jésù, Ọlọ́run dìde, Ọlọ́run dìde, Olúwa dìde. Ọjọ́ 1 oṣù 12 ọdún 2023, ó mà tún ti lọ o. Gbogbo àwọn tó dúró tayé mi pápápá kòkòkò, tó ń lé mi tipẹ́tipẹ́, tó ń mú mi dání, tó ní wọn ò ní jẹ́ ń bọ́ lọ́wọ́ ìyà àti ẹ̀yà àti ẹ̀sín, tó ń tú aṣọ mi síta, tó ń tú mi ní ìwòwò, lórúkọ Jésù, ó tó àkókò. Ọlọ́run fi wọ́n lé ikú lọ́wọ́. Ọlọ́run gbà mí lágbàtàn. Ọlọ́run gbà mí. Olúwa gbọ́mọ mi lágbàtàn ni o, kì í ṣe nínú sàárè. Ọlọ́run jà fún mi lójú ayé mi, gbẹ́ ẹ̀tọ́ mi fún mi. Àwọn tó jà mí lólè, wọ́n ṣe mí ní ìkà, wọ́n tún lé mi, mo ṣèkà fún wọn, wọ́n tún lo agbára, wọ́n máa ṣèkà o. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, gbogbo ẹni ṣèkà fún mi, tó ṣèkà fún mi, tó ní ìfòkè nìṣó, tó ṣèkà fún ọmọ rẹ Adébùkọ́lá, Ọlọ́run o, ṣèkà fún wọn o, ṣèkà fún wọn o. Bẹ́ẹ̀ lórí kò ní í padà. Agbára tó ń tọ́jú ọmọ tiẹ̀, tó máa lọ́mọ lọ́mọ lòún fẹ́ fi ṣètùtù ayé, gbogbo eré ẹ̀yìn ẹ̀dá bẹ̀ tẹ́ wà lórí ọ̀rọ̀ mi, ọmọ yín ò ní dàgbà lórúkọ Jésù. Gbogbo ẹni tọ́jú ọmọ tiẹ̀, tó lóun ò ní jẹ́ kó ọmọ mi dàgbà, tó lóun ò ní jẹ́ ń dàgbà, ó yá, Ọlọ́run o, bá mi gbẹ̀mí wọn tọmọtọmọ ní kò pa wọ́n rẹ́. Gbẹ̀san mi o, láì láàánú lára gbogbo wọn ọ̀tá mi. Tí n bá sọ tòótọ́, wọn ní irọ́ ló pa, nítorí pé ìkà ń pọ̀ sí. Ẹ sọ bẹ́ẹ̀ fún wa ní tòótọ́. Tó bá di ìkẹyìn ọjọ́, ọ̀pọ̀ ni yóò dìde, wọ́n ò nífẹ̀ẹ́ ara wọn nínú ìwà búburú. Ọlọ́run, ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà sì fẹ́ mi. Ọlọ́run, jà fún mi bí a ṣe pè ọ́, ògbèjà kẹrù ó boníjà, ajá má jẹ̀bi, owó kẹ̀mẹ́rẹ́ bí agbára. Gbogbo ẹni bá gba ìpè búburú tó fi bá mi jà ní kọ̀rọ̀, ní gbangba, ó tó àkókò, bá mi fi nà mọ́ lábẹ́, bá mi fogun ìsàlẹ̀ jà, fogun àárín jà, fogun òkè jà, fogun ọ̀tún àtòsì jà, kógun jà ọ̀ràǹdà ọ̀ràǹdà ogun ni. Àwọn tó fi náà ogun mọ́ mi, àwọn tó dáná ogun táyé mi, ọ̀run fi náà ogun mọ́ wọn. Àwọn tó fi náà ogun mọ́ mọ́ mi, ọ̀run fi náà ogun mọ́ wọn. Bẹ́ẹ̀ lórí kò ní yí padà. Thank you, Father, for this moment. Yàrá bó sọkáyàbá negede bó sotayaba rimaba magada bó sotayaba negede bó bá ẹni tó fagbára wọ̀n mí tí ò dá mi, tó ń fagbára wọ̀n mí ṣá, ó tó àkókò. Olúwa fagbára wọ̀n, Olúwa fagbára wọ̀n, Olúwa fagbára wọ̀n, Olúwa fagbára wọ̀n. Gbogbo alágbára yé tó gbomi lójú mi, Ọlọ́run pa wọ́n lẹ́kún o. Mi ò fẹ́ gbà, Ọlọ́run má gbà. Olúwa gbẹ̀san mi o, láì láàánú lára gbogbo ọ̀tá mi. Gbẹ̀san o, gbẹ̀san Adébùkọ́lá, gbẹ̀san mi o. Olúwa gbẹ̀san mi o, Olúwa gbẹ̀san mi o, Olúwa gbẹ̀san mi o, ẹ̀san mi, Olúwa gbà á. Olúwa, èmi ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tèmi ní kọ̀kọ̀ ní gbangba, bóyá mi ò sì ọ́ tó ni, ṣùgbọ́n ẹ sọ fún mi, pàṣẹ tá a bá fi nà mí, onídandan ni ó máa sọnà. Àwọn pàṣẹ ayé tá a fi nà mí tọmọtọmọ, Olúwa o, wọ́n máa sì ń ṣeré, wọ́n máa sì ń rìn kiri. Ó dájọ́ sọnà, ó dájọ́ sọnà, ó dájọ́ sọnà, ó dájọ́ sọnà, ó dájọ́ sọnà. Bẹ́ẹ̀ lórí kò ní í padà. Thank you, Father. I worship you, Lord. Yakapo sotayabaria. Negedebo. Yakapo sotayababa. Negedebo wò fún mi towel lọ́wọ́ mọ́. Fún mi ní towel. Yeri habo sokayababa. Negedebo sotayababa sentayaba. Negedebo sotayaba keriamaya. Negadabo sotayababa. Negedebo sotayaya. Negebo sotaria baba yodaria bo seta. Debobo setaya baba sata baba. Negedebo ya. Thank you, Father. You are God.
You are God. You are God. Nobody like you. Ọba tó tó fún kábíyèsí rẹ̀ o, Elédùmarè, arúgbó ọjọ́, ajàmájẹ̀bi, òpàbẹ̀dà sọ́bẹ̀dìrẹ́. Ṣé o, ṣé o. Thank you, Father, for this moment. Gbogbo ẹni ń wò mí tí ò ṣe àmì tí ò sì tẹ love and like fún mi, kọ́lọ́run fi ẹ́ ṣẹlẹ́yà. Ẹni tó bá ń wò mí, don't look at me. If you are not saying amen, don't, if you are not pressing love and like, don't look at me. You look at me, tó bá wò mí bí ẹlẹ́yà, ọ̀run á fi ẹ́ ṣẹ̀sín ayérayé. God bless me and you. Èyí tí ẹ ṣàmì yẹn. Now, we're talking about end time. People talking about end time. What is end time? I'm telling you basically today, nothing but the truth. End time, a lot of people expecting Jesus Christ to come back and come and be taking a lot of people. Okay? End time is basically, I mean, it's here. I said it yesterday. And when God is talking about end time, I mean, the Bible talking about end time, and people practice end time on you. Okay? Now we have not seen face to face, seen God, Jesus, wọ́n ti wá, wọ́n ti lọ. Okay? But the spirit is back. The end time spirit is back. And then basic end time, if you people practice end time for you, people are going to practice end time for you. Okay? People are going to practice end time on you. Okay? The end time is, let's read first. I'm going to read here. 2 Timothy chapter 3, verse 1 to 5. Ojú ti dákun, but no problem. But understand this, that in the last day, there will come time of difficulties. For people will be lover of self, lover of money, proud, arrogant, abusive, disobedient to their parents, ungrateful, unholy, heartless, inappeasable, slanderous, without self-control, brutal, not loving good thing. They are not no good. They're going to hate you for doing good thing. For saying the truth, you are going to be hate. Treacherous, reckless, swelling, love of pleasures rather than the love of God, having the appearance of goodness but denying it is power. Avoid such people. See, this is what people practice on you, and that is end time. This is what's going to happen on end time. Okay? They will teach some people, some children, to be disobedient. They will teach some young people to be abusive. Okay? Ungodly. To disobey their parents. They will use their parents, their children, against them. They will use mother against father. They will use wife against husband. They will use children against their parents. They will use parents also against their children. They will use family against family. They practice this. Now they will tell you simply, when people talking about witches, wizard, okay, that's part of end time. There was a time when you call yourself such name, people hate it. And what is that? People who practice evil, broad daylight, they will harm you because they have a group. They have a group that is many, they are multitude, and they can fight you when you try to complain about their evil. They practice it. They will tell you it's a spiritual. They do. When people doing things like when I started praying, okay, when I pray, when I call on God, when I get angry, God get angry. My spirit, the host of heaven work with me. They get angry and God also get angry. Yes, I'm very sure. I don't see him, but I know. Because what will happen to people if they don't repent quickly, I know it. I'm not joking. Okay? So when people started practicing evil, excuse me, you know, it's when they continue. In the beginning, ó dà pé kó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ ẹdìyẹ. No, the bird is very, very small. After practicing the evil, then they grow. They grow wings. You understand me? The more they grow and they continue, they allow them to be doing that evil. Ẹdìyẹ máa ń ṣàyàn jẹ, and then they continue. Then the power will be getting more. No, no, no. I don't want to take water. No, their power will be getting more. They'll be getting more. They'll be getting more. They'll be getting more. You understand me? People are practicing end time. And let me give you a sign. When people want to, end time means that innocent people are going to die. Okay? End time means innocent people, the righteous going to suffer. Okay? End time simply mean that when you are doing good, you'll be frustrated. Okay? End time simply mean that when you are doing the work and save others, they will come against you. You understand me? Because it's end time. And end time carry a lot of death, a lot of sudden death, that the old people will be living and young people will be dying. And again, they will be giving opportunity for people because they will torture you to the level you will be forced to join some things that you don't want to join. You understand me? And that's why you see a lot of things now. In the beginning, like let's say 30 years ago, the way things is going, since that time, they've been calling on God. And things said, I mean, people have been saying that, nǹkan le, nǹkan le, but it's getting more higher. And the things are getting more spoiled every day. And people are getting more tougher and wicked every day. So end time is here. And when people practice end time on you, okay, that's, they will make you, they will suffer you. They will use your family against you. End time. They will, your husband and wife, they will cause trouble between two lovers that truly love themselves. That they will do what? They will scatter them because it's end time. Some people carry the spirit of end time. Okay? End time is wickedness. Okay? End time, they call it, even when you read, I mean, that's a maybe Revelation. I forgot. See, when you read Revelation very well, you see, they call it perilous time. That is time of scarcity. No matter how you can be hardworking, if they give you anything, you will pay it with another thing. You understand me? No matter what, they will make sure that life is difficult for you. If you have peace or you are being free from one side, they will make sure another side is tough for you. End time is here, and people are practicing it. And that's why you see the rulers, they will make their citizen trouble. They will trouble their citizen. They will know. They will be troubling people. People will be dying, you know, because spirit of wickedness has possessed a lot of people. The citizens also will be, you know, they will not join and go into so many things. And those things will also be affecting the system simply because the end time, the devil want to destroy even the law, I mean, this ayé, this earth, even Satan himself, despite destroying him here, he also want to destroy it. Because even Satan is still going to go. Ó sì máa lọ sílẹ̀, kò ń ṣe bíbá ìnílé ẹ̀. Ó ti yé yín mẹ́yẹn. So he wanted to destroy it. End time right now, we are in end time. So if you have somebody tó bá ní ìyàwó, àbó ní ọkọ, àbó ní ẹbí, àbí ó ní ará, tó bá ń dààmú ayé, tó ń tọ́jú ayé ẹ, they want you end time, they want your life to end. End time mean end your time on time. End your life on time. If you refuse to end, we are going to end you on time. What can end people? So these people that have studied Satan, they don't study Satan, but Satan give them gifts. They are gifted. They don't need to go and study the way you study Bible. The Satan give people. They know what to do at the right time when Satan possess people. When they get to a place they want to operate, they don't need to teach them. They don't go to school. You understand me? They don't go to school. You understand me? Satanic people don't go to school. But when they just give them the gifts, the gift will be operating in their life. You understand me? So they practice those end time. End time want to end people.
You pray one before I continue. Every power practicing end time of me. Gbogbo agbára tó ń lo, mi ò mọ bí ṣe máa sọ Yorùbá. Every spirit of end time. Gbogbo ẹ̀mí ewu ìgbà ìkẹyìn tó fẹ́ máa practice lórí ayé mi láti jẹ́ kí n lè fi ayé sílẹ̀. Yes, every spirit of end time want you to die on time. End time. End your time. They are going around. End your time. What are you doing? We want to make life difficult for you. We have killed your partner. You must die too. We have trouble you like this. You must die too. We have used your son or your daughter for you against you. You must die soon. We have covered, we have destroyed all your businesses. You must die soon. I mean, we have chased you away from your territory. You must die soon. They are doing things for you to die soon. End time make people to die soon. That is it. People are expecting Jesus is coming and we are going to, but people who die, àwọn olódodo tó bá kú nínú ipò òdodo yẹn, you understand me? They're going to meet with God. That is to say, wọ́n máa sọ pé the righteous, the one will go down. Those who die in sin, they will go down. And those who die with God, in God, will be raptured. You understand me? So, end time, they wanted to end, they are ending people's life. And that is why they said to you, yesterday I read for you that they're going to be, nation going to rise against nation. Any nation that rise against themselves, what will happen? They will clean themselves. This one will kill this one. This one will kill this one. Okay? Husband and wife, that, or the brother and sister that fight, that they use against themselves, that they send confusion to their midst. You know what will happen? They will start. They start looking for the downfall of themselves. Okay? Mo ṣe ń wọ̀nù yín náà sí pé those of you looking at me, why are you not pressing love and like? You believe that my cause will not do anything for you. Why can't you press love and like? I want to see if I see 20. If I have two people here, I want to see two like. That is it. If I have two people here, I want to see two like. Okay? If I have 27 people here, I want to see 27 like. You don't give me like, and you stand on my neck. You don't have value for me. Even some people watching and looking at you, it's just to destroy you. After talking, they want to go, they want to know what to do next. And you are not good for me. Even common money you cannot give, you cannot relieve me, you cannot relieve people, but you hang on people's neck to practice end time. Anybody on my platform practicing end time, that to end my platform, the Lord will end your spiritual body. The Lord will end your success. The Lord will end your power. Anybody practicing end time on my platform, the Lord will end you. Yes, because all these end time people, end time, not pastor alone, all end time people, we have oríṣiríṣi àwọn èèyàn nínú ayé. End time, they are looking for people to end. They are looking for family to end. They want to keep their children to end other people's children. They want to keep their husband and end other people's, I mean, husband. They want to kill, I mean, you know, end time. Don't joke with this. We are coming, we are going to pray for three prayer points. The Lord showed me three things. We are going to pray about it. Okay? Every spirit of chameleon on my food, they show me that some of you, when you eat some food, not me, oh, some power of chameleon get into your food. When you eat that food, before it get to your tummy, it change to another thing. It's if you like, believe it. If you believe, tó bá sọ pé hallucination, àbí those of you that you tó lè sọ grammar dáadáa, you understand me? If you like it, ṣó ti yé? Má jẹ́ ntọ̀ ẹ̀ ṣó mọ kankan tó ń pè ní inúdénú. Àwọn agbára ìkà kan wà nínú ayé, wọ́n ń pè ní inúdénú. Tó bá jẹ́ níbẹ̀ yẹn, inú ẹ̀ ló ti máa máa dáhùn. But eléyìí, wọ́n da àwọn nǹkan mìíràn. Tó bá ti jẹ oúnjẹ náà, when you eat that food, you prepare the food, it was delicious, very, the food was so, so, so delicious. But after eating the food, you know what happened? You know what happened? Then it will change to in your system. Add nǹkan mìíràn. Instead of that food to actually affect you, I mean, to do good things in your body, you start doing another work. Some people, go and ask them. Tó bá ti rí àwọn tó ti rí jàǹbẹ́ yẹn rí, wọ́n sọ fún mi, àṣírí ńlá ni Ọlọ́run fi mọ̀ mí nípa àwọn kan, torí pé wọ́n ṣe kí ni, wọ́n ti da ẹ̀gà, àwọn agbára ẹ̀gà, àlùjọ̀nú ẹ̀gà, àwọn ẹyẹ tó máa ń pè mí, àwọn ẹran mi, ẹranko kan báyìí tó máa ń rọra wọ́ jakọ̀jakọ̀ báyìí, kí lórúkọ ẹ̀, ọ̀gá ni tó máa ń gbàṣọ aláṣọ wọ̀.
So kì í ṣe aṣọ aláṣọ nìkan nìyẹn. Wọ́n máa ń fi ọ̀gá tó bá fi ṣeṣẹ́ fún yàn, wọ́n máa gba ògo ẹ, wọ́n máa fi ògo ẹ ṣeré, wọ́n máa gba ògo ẹ sọnù, wọ́n máa dá ògo ẹ lóró. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa gbà lọ́wọ́ ẹ ẹ̀gà. Àwọn tó bá ti fi, wọ́n máa ń rọ́ sómi, wọ́n lè sọ ọ̀gà sínú ọtí àwọn fẹ́lòmíì, wọ́n ní kó lọ máa mú. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Tó bá lọ bá irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ṣeré, wàá kàn ní pé tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ire tó jẹ́ tiẹ̀ wọ́n ló ti ń ṣe, wàá kàn yà wọ́n kàn gbé fẹ́ nìyẹn ni. Ó ti fi ọ̀gá, ó ti mú ọ̀gá, ó ń lo agbára ọ̀gá. Aṣọ aláṣọ ní Yorùbá kan, àwọn kan máa ń sọ pé aṣọ aláṣọ lọ̀gá máa ń dàbúra. Tó ti yé bẹ́ẹ̀ yẹn? Wọ́n súnmọ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé nǹkan tó ń tọ́ sí, wọ́n ti gbé fún ẹlòmíràn torí pé wọ́n ti lo iṣẹ́ búburú fún wọn. Ó ti yé? But eléyìí, inú ni, inú oúnjẹ wọ́n gbé sí. Ó ti yé bẹ́ẹ̀ yẹn? Gbogbo ìwọ tí o máa ń jẹun tó jẹ́ pé tó bá ti jẹ oúnjẹ náà tán, you understand, then instead of that work, iye oúnjẹ yẹn, wọ́n ní iṣẹ́ báyìí ló ń ṣe lára o, á lọ máa ṣiṣẹ́ mi lára tiwọ́, kó máa rún ẹ nínú, kó máa dà ẹ́ láàmú. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Happy new month, madam. Thank you. So ẹ mo wá sọ fún Ọlọ́run, gbogbo iṣẹ́ burúkú tí a ṣe sínú oúnjẹ, kò ń ṣe oúnjẹ tó ń jẹ yẹn gọ́gọ́, tó ṣe yẹn, tó lọ́ra yẹn gọ́gọ́ wá ní o ni wọ́n wá ni wọ́n ti ṣe iṣẹ́ yẹn sí, but wọ́n ti gbé table kan sílẹ̀, wọ́n ti prepare table òkú kankan, wọ́n ti pèsè àjẹṣẹ́kù òkú kankan tí wọ́n ti ṣe iṣẹ́ burúkú sí, tẹ́ pé tó ń jẹ náà bá ti wọnú ẹ̀ báyìí, nǹkan mi ló máa bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹlòmíì bá ṣe máa ń sọ̀rọ̀ yìí, tẹ́bi máa ń pa ìwọ tó jẹ́ pé ebi máa ń pa ẹ́, tó bá dẹ̀ jẹun, kò sí nǹkan tí ò bá ẹ lára mu. Ó ti yé báyìí? Wọ́n bá kó yẹ̀pẹ̀ báyìí, kán rò ó, kán wá fi ṣe bí gàrí, kán rò ó mọ́ ẹlòmíì, kán fún lómi lásán àbí ẹ̀rọ̀fọ̀ kan tún ní kó fi jẹ́, á jẹ́, kò sí nǹkan tó máa ṣe. But ẹlòmíì tó bá ti lè jẹ́ báyìí, wọ́n ṣe gbogbo oúnjẹ yẹn á mọ́, á ṣe tóní tóní tóní, tó bá dénú ara ẹ̀ báyìí, ó máa di májèlé ni. Ó ti yé lẹ̀, oúnjẹ máa di májèlé torí pé wọ́n ti fi ẹ̀gà sí, wọ́n ti pààrọ̀ ẹ̀. Agbára wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Agbára wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Agbára oúnjẹ wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Agbára wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Agbára wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Agbára wo ló ń pààrọ̀ oúnjẹ fún mi? Tó bá wà nínú category yẹn, Ọlọ́run ní jẹ́ sí ń bẹ̀, but Ọlọ́run kàn fún mi ní àdúrà pé kí n gbà á. Ṣó ti yé fún yín? Kí n gbà á fún yín, kí n lè wá sọ jáde. Tí mi ò bá sọ jáde, kò sí, Ọlọ́run lè dá mi lẹ́bi, ṣùgbọ́n èmi àtọlọ́run lálẹ́ ẹjọ́, but mi ò fẹ́ disobey Ọlọ́run. Tó bá jẹ́ ìwà tí àwọn èèyàn wù fẹ́ mi, mi ò ní wá sọ. Ṣó ti yé mẹ́ẹ̀? Tó bá jẹ́ bí àwọn èèyàn ṣe ṣe sí mi, mi ò ní wá sọ, because màmá sọ fọlọ́run pé Ọlọ́run, ṣé ẹ̀rí wọn bọ́n ṣe ṣe sí mi ni? Ṣùgbọ́n Ọlọ́run rí gbogbo ẹ̀ ni. Ó tún wá ní kí n sọ fún mi, because ìwọ kan àánú ẹ̀ ṣe gan ipò máa ń jẹun kó tó dénú ẹ̀, oúnjẹ náà ti di nǹkan, wọ́n ti sọ oúnjẹ náà di májèlé. Ìwọ tó bá wà lábẹ́ omi, gbogbo oúnjẹ tí a ti, gbogbo iṣẹ́ burúkú tá a ti fi ẹ̀gá ṣe láti máa sọ oúnjẹ mi di májèlé, gbogbo iṣẹ́ burúkú náà lónìí, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ májèlé, gbogbo ọ̀gá tó ti project sínú omi àtẹ̀jẹ̀ mi, ó yá o, ẹ máa jáde, mo máa gbá wọn jáde. Gbogbo ẹ̀gà òkùnkùn tí a ti project sínú omi àtẹ̀jẹ̀ mi, sínú ikùn mi, Olúwa máa lé jáde ní orúkọ Jésù. Olúwa fi iná gbé jáde, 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 Olúwa fi iná gbé jáde. In Jesus' name we pray. Bóyá kò yé ẹ, a lot of people, they go to hospital and the doctor will tell them, they go to do a lot of scan, they've done a lot of tests, but God never, they never, the doctor never detect the problem. The problem, because there's some people, and let me tell you, you don't believe it, that's your cup of tea. Let me tell you, I wanted to tell you the other time, I want to explain to you the other time that when you started doing things, okay, the more you are doing it, if you are doing it continuously, you are getting perfect. When you are praying in every day, and you release yourself for the Holy Spirit, for God, you forgo some sin, then you develop power. You understand me? I tell you, when you now decree a thing, it come to pass. People don't believe that. When you are sick, you can pray to God and He can heal you. God do that. It can happen. Okay? So whatever you do, that's how the witches and wizards also, they started practicing evil. And that is why, because nobody that trying to cover, I mean, to attack them by you doing the good thing. You understand me? Because when the evil people practicing evil, you good people have to be numerous as well. Have to encourage people that are trying to do good, that are trying to say the good thing. You understand me? But quite unfortunate these days, you can see even the people you expect to support you. Let me tell you, people say, don't be angry when people don't support you. The evil will continue to be numerous. People need to be supported. Don't preach that. That don't be angry when you expect people, you are doing good to people, and instead of them to do good back to you, people will tell you, don't worry. If they do bad to you, it's good. You cannot preach more than that. But it's bad. It's time for us to tell you them now that if people do good to you, you have to pay back with goodness. If people pay you evil, if you cannot, don't evil, don't practice evil. That's those people, you just pardon them. By you doing good again and praying to God and reporting them to your Heavenly Father. Don't ever Preach to me or preach to somebody and say, ah, you have done good to people and they practicing evil towards you. They pay you back with evil. What do you want for them? You preacher that preach that. What do you want for those people who are doing that evil? And what do you want for to happen in that vicinity? You want evil to be numerous in that vicinity. You want evil to be more in that vicinity. Rebuke them. Rebuke the devil and they will flee from you. That's what Bible say. Let them know that anybody that does good to you, be good to the person. You see, this one, Tolú wá bá mi mú ele, wá bá mi pè kíní dáadáa. Mi ò fẹ́ fi àwọn mi pè àwọn Yorùbá àwọn mi. Okay. Okay, ele, Ele, this one.
Read it. From the beginning? Oh.
Okay, you can read from beginning.
Okay.
Read. Don't show your face.
But understand this, that in the last days there will come times of difficulties. For people will be lovers of self, lovers of money, proud, arrogant, abusive, disobedient to their parents, ungrateful, unholy, heartless, unappeasable.
Unappeasable. Unappeasable. Ibẹ̀ yẹn kò ní mo ti pè lẹ́ẹ̀kan wọ̀ tongue mi. Even one unappeasable. Okay? Read again. Lọ sókè díẹ̀ sí i.
Okay. For people will be lovers of self, lovers of money, proud,
Proud, yeah?
arrogant, abusive, disobedient to their parents,
Arrogant, abusive, disobedient to their parents, ungrateful.
ungrateful, Okay.
Ungrateful. When people are ungrateful, a lot of people have been ungrateful to me for years. These days, they still want me to be carrying them on my chest. They say, just forgive them. If you don't forgive them, I'm forgiving them. But even when you are dealing with ungrateful people, you are wasting your time and you are wasting your resources. When you help ungrateful people, you are destroying your time, you are destroying your energy, and you are destroying yourself. Because ungrateful, when you are grateful, okay, when you are good to somebody, somebody must be good. Let us change our topic these days. Who is the person?
Yeah. Not in check it now or later.
Okay, you are sending message to me.
Yeah, I'm the one that type it.
Ah, I was looking at who sent this message.
No, I'm the one that type it.
Okay, let me tell you, let me finish. Did you send message to you?
No.
Mm-hmm, don't worry. Okay, so ungrateful people. Oh, Tikato. There is nothing you can do. You understand me? By the time when you allow the ungrateful, when you allow the ungrateful, then you are destroying the society. You are destroying the peace of people. Ungrateful will get to a stage. They even they are more, you know, before you just do good. When you don't be careful, the ungrateful people, they will be, I mean, a robbers. They will kidnap you. They will destroy you. They will do things because they believe that maybe we have been doing it and nothing happened. Because they are not grateful. They will move from that generation of ungrateful to another level. And that's why you see a lot of people now, people are generating, a lot of problems are generating. End time, they now call end time. And people practice end time on people's life. One practice here, man, for you to go on time. Okay? When they hold your finance, what are they telling you? They say, go. You are not wanted. Ìyálà ìyá wọn dẹ̀, mo sọ pẹ̀lú ẹnu mi, ìyálà ìyá wọn kọ́ ló dá ayé àwọn náà bá ayé ń bẹ̀ ni. It's because people allow them to do what? To be numerous, to be using the power they don't have. Okay? When people tell you, you cannot, look at what I did, the chat I did yesterday. That man said, láyé òun, he was cursing himself that if you want to go to Nigeria again, just imagine. And that country, he was born there. He went there to do good to people. And such people are even needed. They are chasing people who are needed away because end time is at work. I mean, it's operating. And the people they don't need, and some people also who are big that we supposed to rely on to fight that evil, they do what? They support them. Like the other day, àwọn èèyàn máa sọ pé ẹ mo bá prophet, mo sọ̀rọ̀ Prophetess Ajayi.
When I talk about MC that day, it was anybody tí bá ti complain about my, he will praise them. And if she's a Christian and she have money, what I even needed, he have it. What kì í ṣe owó wọn ni mo sọ o, torí owó náà wọ́n gbé fáwọn náà ni, àbí wọ́n ní opportunity kó má tẹ̀ gbé fún wọn. But she preach gospel and also I'm incoming, kó má tiẹ̀ mọ̀ mí, incoming náà là wà. Somebody that is incoming, we supposed to, you know, they supposed to help those one coming. But those who are there, they want to destroy the one coming that is good, and also want to embrace the bad ones. What do you want for your society? On the last day, they will preach. If our pastor want to preach this, they will tell you, the people, you do good to people and they are ungrateful, leave them. You marry, the husband is no longer good after giving them four children, five children. And the husband says, you are not qualified again. They will tell you, let him go. Because they will give you another person. But the another person tó ń wá yẹn, the person may not be able to fit in into the father. It's not the father of those girls or the boys. It's not the husband, the beginning of that person. People now, the preaching is good. That, okay, people want to harm, I mean, people want to harm you because you are not fighting the harm, the fire harm tí wọ́n gbé dání léyẹkẹ bájà, kì í ṣe àwọn gangan. But people just say, ah, they are dangerous, so leave them. And they go and call another person. They say they should leave us. So, okay, we need to be numerous. And the little, the good one are getting more what? Getting more little, getting more little. Okay? End time. Ẹnikẹ́ni tó ń practice end time lórí ọ̀rọ̀ mi, lórí mi, to end me on time. Father, end them now. What, anyhow, anyhow. Ọlọ́run bá mi end gbogbo ẹnikẹ́ni tó sì ń practice end time lórí mi láti end mi. If anybody who don't want you to have peace, if anybody don't want to have joy, if anybody just to be oppressing you, disturbing you, dààmú ayé ẹ, they want to end you on time. Gbogbo ẹni tó lò máa end, Ọlọ́run bá mi end ọrùn ẹ̀, bá mi end ayé ẹ̀, end the person now. It is time, ọdún lọ sópin. End the person now. Gbogbo ẹ̀dá tó lò máa end mi, gbogbo àwọn ẹ̀dá tó practice end time lórí mi, Ọlọ́run mi ò, bàbá bá mi end wọn. End them. End those who want to end me. But they want you to be everywhere, tears everywhere, cry everywhere, dead everywhere, calamity everywhere, trouble everywhere, fight every home. Àwọn confused people kan ló wá máa believe pé they have comfort. They want to have comfort also around the mafia. Any pastor, read my lips, any pastor that don't have mercy on those people who need something, they are end time pastors. You know, I told you that it's time for the end pastor, end time pastor. Anybody that don't have mercy on those people who need something and they can do it, and they look at that person, they allow the person to be miserable, to be going through the pain, to be going through the trouble, they are end time pastors. They are end time anybody. Okay? If it's a, I mean, if it's a government that is want the citizen to be dying, it's a end time person. Hearing my lips. Tó bá jẹ́ olórí ìlú ló fẹ́ kí àwọn ènìyàn òun máa kú, àwọn ènìyàn kan máa kú kó bá lè kú òun, end time ni. Ò ń gbọ́? Tó bá jẹ́ ọkọ ló practice end time lórí ẹ, ló fẹ́ kó kú, ló sọ pé tí èèyàn ò bá jẹ́ ìyà bẹ́ẹ̀ ni kò lè gbọ́n gan, end time ọkọ ni. Tó bá jẹ́ ìyá àti bàbá ló ní, tó lè jẹ́ kékeré, tó ti ṣiṣẹ́, tó yẹ kó ṣàánú fún ẹ láti jẹ́ kó tiraka kó lè kí ìwọ náà lè jẹ́ ènìyàn, àbí kó lè lọ sísọ, àbí kó lè provide fún ẹ, but he never do that. Eh? But ìwọ́n tí ó fẹ́, ó fi ẹ́ sílẹ̀ sínú ilé ìwọ nìkan, ó fi ìwọ sílẹ̀ bí ẹbí tí ayé ẹ̀ tó ó fún lọ́wọ́ danger. End time ni ó practice end time lórí ẹ̀ ni. Bóyá wá tiraka tó wá jáde, ó wá bọ́, ó wá bọ́ lórí òkè, àwọn kan á tún wá jókòó, àwọn end time people, wọ́n á tún wá jókòó, wọ́n ní tó o bá ti fún ìyá ọmọ tó dá jìyà yẹn, tó o bá ti fẹ́ nìyẹn lówó, tó o bá ti kiri à ní bẹ́ẹ̀ ṣe. End time people allow end time people to be numerous. They are destroying the good people. Few good tí a ní out of the few, ó ní ọ̀pọ̀ lápè díẹ̀ lárí, ó ní díẹ̀ láòrí nínú díẹ̀ yẹn. Èmi pẹ̀lú lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ní kọ́ mi, kò dẹ̀ ní kọ́ ọmọ mi. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn ọmọ mi náà, èyí tó bá wà níbi gbogbo tó bá wà, Ọlọ́run lè kórè ọ̀fẹ́ wà. End time. Read continuously, darling.
Unappeasable.
Unappeasable. Just imagine, unappeasable. Another version of it. Unappeasable. That there's nothing you can do to for them that will please them.
This one is not in French.
Okay, unappeasable. Okay, don't worry. Okay, unappeasable. No problem. In simple English here, ni pé unappeasable, there's nothing you can do to the wicked souls. There's nothing you can do. They will prefer the evil one. I just imagine yesterday when I was talking, nígbà tó di lóru, I prayed and I was, after praying, I wasn't crying, but I was angry in my spirit because I now see that that person ẹni tí mo ṣe kinní fún lánàá yẹn, reason tí mo fi jáde, mi ò wá ṣe nǹkan tó torí ọ̀fẹ́, torí àwọn èèyàn máa sọ pé ọ̀dẹ̀ ni mí, mi ò ń ṣe ọ̀dẹ̀. You understand me? Tó bá present ẹjọ́ ẹ̀ sí case, tó bá present, when you present your case to the judge, then you bring evidence. You understand me? And a lot of things that when I was talking, a lot of people tell me, ah, Auto Bola, she can lie, blackmailer. They call me blackmailer, and I'm the one saying the truth. Olóòtítọ́ mi, mo ṣì wá lórí Facebook, mi tí ì rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ní orí àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, mi ì tí ì rí sẹ̀ tó máa rí òtítọ́ tó dẹ̀ máa sojú abẹyẹn níkò. Wọ́n máa ní ẹ ọlọ́mọ Nàìjíríà o, ṣé o mọ̀ pé ọba ló wà involve nínú ikú tó pa ọmọ yẹn, ọmọ tó pa? Yes. O mọ̀ pé àwọn ọba kan wà involve nínú ẹ̀? Ṣé o mọ̀ pé àwọn kan lágbára gan ní Nàìjíríà? Ṣé o mọ̀ pé ó ṣe kiri kan? Wọ́n máa sọ, wọ́n máa halẹ̀ mọ́ ẹ̀. Ṣó ti yé bẹ́ẹ̀? Wọ́n lè máa sọ tó bá ń sọ tó tẹ̀, àwọn tó ń purọ́ wọn náà ní àwọn ló ń sòtọ́, àwọn tó ń sọ tòótọ́ wọ́n lè máa nírọ́ ló ń pa. Mo wá jókòó lóru ìmọ̀ àwò. Mo just imagine the sufferness they suffer me with my daughter. If the people believe the truth, they know the truth o, but they actually see, because they see that, okay, oh, these evil people actually know people that are big. They actually connected. So you want, how many people speaking for you? How many people speaking for you, Bola? Sarah, how many people speaking for you? Only God speaking for us. But the God said they don't fear him. They don't see him. You understand me? But the evil people have a lot of speakers. They have a lot of people supporting them, and they have money also. And everybody have money. Even some evil people, they have food oil. And some people need it. They cook man support them. You understand me? They will suffer you for fun. I was like angry. I was like angry yesterday. Seriously. I was angry. There's something was telling me just delete people out of my page, but I just said, let me leave it. Ó ti pọ̀ jù. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. I was angry. You know, even the guy was saying, ah, when I used to talk like that, ah, you always say, make fun of me, that you let us go and laugh small under this room. I say, me? But now they want to throw him. They could kill him. Wọ́n kàn fílẹ̀ ní pé lọ sọ fún wọn. Tán bá wá sí Nàìjíríà kan wá síta fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn tí a fẹ́ kó máa jìyà, kí wọ́n máa sọ pé kó máa fún wọn lóúnjẹ. You will see when wọn àwa ń practice end time nílùú Nàìjíríà, ẹ̀yin wá ń practice, ẹ fẹ́ máa practice pé ẹ̀ka ìwé olórí burúkú kan, ayé yín máa bàjẹ́ ni. They just said that man though, that man tí ó mo gbé wá lánàá yẹn, they just tell him, go and tell the others. He doesn't speak give money. I asked him for money now. He doesn't have money penny. I say, okay o. Màá pè yín padà. Màá pè yín padà. Màá pè yín padà. Ó ti yé yín? End time. End time. They practicing. Wọ́n sọ ẹni yẹn mo béèrè. I asked him for money. I say, you, before I go, you have to recharge my card. Wọ́n ní báwọn náà ṣe máa send card money. Wọ́n send card money, ẹ máa sanwó, mo ń san data. Lẹ́yìn sí, how much they say I should pay? 200 plus. I say if I don't pay today, they go to suspend my account. Lórí àwọn iṣẹ́ tá a máa ń ṣe. I asked the guy for money, doesn't, because they taking his money. But I did that because to back some people. A lot of things when you are talking, you are saying the truth. Some government, some people, they will be supporting themselves, supporting evil. I was cross. I was now orí kan wá wá sí mi lọ́rùn pé lọ́jọ́ tí wọ́n ti bí mi, mi ò jowó politician. Gbogbo politician ayé, gbogbo ló fẹ́ fìyà jẹ mí. Lọ́jọ́ tá a bí mi sáyé, wọn ò sọ fún mi kí n ṣe politics o. Mi ò jowó politics rí. Gbogbo politician ló ń dojú ìjà kọ mi. Gbogbo ẹnikẹ́ni tó bá tún dojú ìjà kọ mi lórí ohun tí mi ò ṣe, lórí owó mi àti lórí ẹ̀tọ́ mi, gbogbo wọn pátá, Ọlọ́run bá mi ṣèdájọ́ wọn. You know, I was singing. Because when I have the inspiration in the morning, when I have the inspiration, Mo ó yẹ kí mo máa ń record orin sílẹ̀. I record, you understand me? I was singing, I was singing and orin yẹn dẹ̀ ń wá sẹ́mẹ́rẹ́. I was flowing and I was dancing. Mo kàn ṣe tán, mo ní jẹ́ lọ wo orí Facebook. Kí ló dé tí wọ́n fi ń pè mí bẹ́ẹ̀ yẹn? Is she just calling me, calling me? Mommy, I'll come back. Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́, wọ́n ní àdúrà mẹ́ta ni wọ́n ní ká gbà. Wọ́n ṣiṣẹ́ sínú pósí, wọ́n ṣe ọ̀run ọmọ ọlọ́mọ, wọ́n pa ọmọ ọlọ́mọ, wọ́n máa wọ ọmọ ọlọ́mọ láti pa. Tolu, you have what I mean, voice revelation on your phone. Ó yá, bá mi pe grandma. Ó ń sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. She call me, call me, call me, mi understand nǹkan tó ń pè mí fún. Quickly, quickly, ẹ má bínú.
To copy this tune, press
Hello, hello now. Mummy, ṣe bẹ́ẹ̀ pè mí sí, ẹ̀dẹ̀ ń pè mí, mo dẹ̀ ń pè yín padà, ẹ̀dẹ̀ dáhùn. Hello, hello. She wey she call me, I want to call her back. Bóyá ọmọ tó dẹ̀ wà lọ́dọ̀ wọn ló ń pè. Mo fẹ́ wò bóyá àwọn ló ń pè, bó dẹ̀ já ọmọ wọn.
To copy this tune, press 1.
You can see her. Ó lè já àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ wọn.
To copy this tune, press
Eh?
Hello?
Mummy, mo rí pé ẹ pè mí, ẹ ti ń pè mí láti ẹ̀kọ́.
Àmọ́ kí yín náà ni wọ́n lè ti pè mí náà. A kú oṣù tuntun.
Yes ma, ẹ rà ma, happy new month ma. Ṣé ẹ kàn fẹ́ kí mi náà?
Ayọ̀ àtàláfíà láti lò.
Àmín.
Mo fẹ́ kí ẹ náà. Inú wa dùn, ayọ̀ á kún.
Àmín.
Ayọ̀ àtàláfíà láti bọ́ sí January.
Àmín Jésù.
Agbára Ọlọ́run. Olúwa Bùkọ́lá ń tọ́.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ kì í gbàdúrà fowó ni? Ẹ kì í gbàdúrà owó ni?
Wọ́n ń gbà á, àmọ́ ń gbà á o. Ọlọ́run fowó tuntun ta wá lọ́rẹ. Bí tá a fojú sí àti ibi tá a fojú sí, Jésù àgbérànlọ́wọ́ dìde.
Àmín.
Aláàánú, aláàánú Olúwa.
Àbí mo tiẹ̀ lè rí, mo tiẹ̀ nídìí owó ni. Abẹ́ tiẹ̀ lè bá mi rí owó díẹ̀ torí díẹ̀ fẹ́ sanwó ilé mi báyìí sí àwọn ilé ìwọ̀n dẹ̀ rẹ́rìn sí ọ̀bí níbi báyìí lẹ́yìn kẹwàá fẹ́ sanwó ilé báyìí ní Canada. Ẹ lọ bèrè iye tí owó $2,000, iye tó jẹ́ tí ó tó jẹ́ tí èèyàn máa ná ní oṣù kan, tí èèyàn máa fi sanwó ilé, owó oṣù kan nìyẹn. Ẹni kan bá yín calculate ẹ̀.
Ọlọ́run á bọ̀ àṣírí ẹ̀.
Àmín o.
Ọlọ́run ó ṣàánú fáwọn tó tóun ó ṣàánú fún. Inú àwọn tí ó ṣàánú fún lọ́jọ́ ìní wà ní Jésù àfi ẹ́ ṣe nọ́mbà wà ní.
Àmín o. Ẹ ṣé mà. Yes ma. Mi pè é padà. Mi ṣáà rí fóònù nọ́mbà mi orí live chat. Mi níṣẹ́ ṣe lè pè mí báyìí ẹ ṣìkà kọ́kọ́ gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi ìgbọ̀rẹ́ yẹn fọ́.
Ok, nẹ́tíwọ̀kì ni.
Àbẹ́ẹ̀dẹ̀ gbọ́ kàrẹ́ ni, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ kàrẹ́.
Ìwé tó kọ́ bẹ́ẹ̀. Mo gbọ́ o.
Ok, mi ti ẹ̀ mọ́ bèrè náà ẹ rí gbèdè lu ẹ.
À, mo gbọ́ o.
Ẹ̀.
Ká ṣe é.
Bọ̀tẹ́ gbọ́ kàrẹ́ jù ẹ lọ. Ẹ dẹ̀ wà gifted gan o, mọ́mì. Ẹ ní gift gan because you can, I don't just mi bẹ́ẹ̀ ṣe ní gift ẹ. Ẹ ní gift gan o, ẹ ní gift gan o. Ẹ gbọ́ kàrẹ́ kíákíá, ẹ gbọ́ kàrẹ́ gan ju oníkàrẹ́ lọ. Ẹ sì lè gbédè lu ẹ. Mi gbé gbogbo ìlú tẹ̀mí ti gbé mi ṣe wà yìí, mi gbọ́ èdè kankan.
Lọ́kì lọ́kì ni.
Ẹ dẹ̀ ní ẹ̀bá dẹ̀ ṣe ẹ mọ̀ pé ó yẹ bí ó yẹ kẹ́yìn náà bí ẹ bá ṣe rẹ̀, ó yẹ musician ló yẹ kẹ́ jẹ́. Mo ní musician ló yẹ kẹ́ jẹ́. Ẹ mọ̀ pé ẹ máa ń kọrin gan, ẹ mọ̀ pé ẹ lẹ́bùn gan, but àwọn parents yóò develop kìnìún yẹn. Àmọ́ nǹkan tó àwọn kìnìún yẹn ṣá, wọ́n kàn waste gbogbo talent yín. Ẹ má try láti waste talent. Má pè yín padà ṣá, mo kàn ń ṣeré, má bá yín sọ̀rọ̀ later.
Okay.
Ẹ mà rẹ́rìn lé ní iṣẹ́ ìṣe tó torí owó oúnjẹ tí mi ti send ara gbẹ. Mo máa wé mi máa ń wówó báyìí bí ṣe wà yìí. Mo ṣáà rí pé ẹ rẹ́rìn, ẹ pè mí, ẹ dẹ̀ rẹ́rìn yàyàyàyàyà. Máa mi Ọlọ́run á ṣèyanu ṣá.
Jésù á ṣèyanu, ṣé kí n tún pè é kí n máa bínú ni?
Bọ̀dì bíbẹ̀ ṣe rẹ́rìn yẹn ó tún yàtọ̀. Ṣe mọ̀ pé oníkálukú èèyàn kìíní ló kó kó má mèso ẹ̀.
Ìyá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọdún tó bẹ̀rẹ̀ primary first, àtúnrí ọjọ́ kìíní ní oṣù kejìlá. Ọpẹ́ ní ká máa dá kí tá lè mímọ̀ sí wa.
Ọlọ́run ṣeun. Ẹ ṣe mà. Ṣé Ṣọlá ń pè yín? Ṣó dé fún yín lówó oúnjẹ? Ẹ yẹ kó máa fún yín lówó oúnjẹ.
Ọlọ́run á bò láṣìírí.
Ó sọ fún yín pàṣírí ìwòbò ni.
Ó túbọ̀ máa bèsì náà ni.
Kò fún yín lówó oúnjẹ, kí ló tẹ́ dákẹ́? Àbò ń fún yín torí tó máa ti fún yàn lówó ńgbà mí, ó lè máa dákẹ́ jẹ́jẹ́. Ṣé ó ń fún yín lówó? Kò ní fún mi lówó, kò tún ní fún yín lówó. Èmi ò tí ì tó Ṣọlá tí mo ti ń fún yín lówó tí mo dẹ̀ ti ń ṣe dáadáa. Èyí kí wà ní.
Jésù á ṣàánú mi.
Ok, àmì o. Ẹ mò ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn tí ẹ sọ, bóyá kẹ́ fi dá lẹ́kọ̀ọ́ tó mo wà lórí. Ẹ má bínú mà o, mo wà lórí live chat, ẹ má bínú tẹ́ ṣe pè mí yẹn. Mò ń gbàdúrà lọ́wọ́ gan lẹ pè mí yẹn bọ̀. Mo wí pé ẹ ṣe ń pè mí léraléra, fóònù tí mo dẹ̀ ń lò yẹn òun lẹ̀ ń lò. Mo ṣe wá ní kí ọmọ mi ní fóònù Adébùkọ́lá mo fi pè yín báyìí, mo yá fóònù yìí ni. So ẹni kọ́ lòun ṣàánú yín, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ yín ò fún yín lówó àbí?
Wọ́n fún mi. Wọ́n fún mi.
Àwọn ta ló ń fún yín bẹ́ẹ̀? Torí ká bá lè raise prayer point ni. Ṣe mo understand? Kí kàn ṣe pé kán fún yàn lówó náà, ká lè raise prayer point àbí ká dé wá nǹkan tá a máa ṣe sí àwọn some issue, because we are settling people's problem, we should be able to settle our own problem. Ẹ̀ ń settle problem àwọn èèyàn, èmi náà dẹ̀ ń settle problem. Ọlọ́run máa ń lò mí láti settle problem àwọn èèyàn. Kẹ́ ẹ sọ fún mi, ta ló ń fún yín lówó oúnjẹ nínú wọn? Kì í ṣe iye kéńkì ẹ sọ, ẹ má sọ iye tó ń fún yín. Ta ló ń fún yín?
Olúwa bá àṣírí gbogbo wọn náà ló máa máa fún mi.
Ẹ sọ fún mi. Àdúrà kì í ṣe pé ẹ̀wọ̀n kan míì tẹ́ bá pò mímọ́ra kí n pa ẹ́ lárùn jẹ́ tún mi láì kí n fẹ́ sílẹ̀ ni. Kò ń ṣe pé wọ́n nínà tí wọ́n lè máa fún yàn láàárọ̀ yìí sí. Tó bá gbé ọkàn tèmi náà balẹ̀ dáadáa ń sìn, máa ti fún yín nínú àti ìdájí, máa tún fún yín ju bí mo ṣe ń fún yín. So ó lè ní nǹkan kan, so máa lè sọ nǹkan tí máa sọ fún yín. Yá iná ẹ̀ ń ẹnu àmì Jésù iná èmi gbogbo wọn ni, àti Jídé àti Tósìn àti Tọ́pẹ́ Tọ́pẹ́ máa máa fún yín náà torí wọn ò bíire, wọn ò bíire kó má fún yín torí gbogbo ọmọ ẹ̀ ló wà lọ́dọ̀ yín. Òun máa máa fún yín, mo mọ̀ dájúdájú. Ìjùmọ̀kẹ́ ń tiẹ̀ yẹn ò lè fún yín. Ṣebí gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ yín tẹ́lẹ̀ bọ̀ tó ti kó ìyókù ti lọ, wọ́n ti lọ sí school. Ṣebí Ìjùmọ̀kẹ́ ń tiẹ̀, mo mọ̀ pé kò lè fún yín láéláé.
Ó tí yóò ṣe ìyanu. Ọ̀gá ògo àṣẹ ìyanu.
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Ọ̀nà tí ló
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ṣé ń gbọ́? Ṣé ní gbogbo ayé yìí, nínú ayé tá a wà yìí, everybody has their past. Ṣé ń gbọ́rọ̀ mi? Téèyàn bá dúró, torí pé we always say to the whole world, say to people, everybody ló ní past títí ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi báyìí? Everybody ló ní past. Àwọn agbára kan dẹ̀ máa ń wà nínú ayé yìí. Ṣé ti yé yín mẹ́yìn? Àti pé bóyá mistake téèyàn bá ṣe, tá a bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run lè sọ pé kinní yẹn, because of one mistake or the other. Ó ti yé yín mẹ́yìn? Because èmi bí ẹ ṣe níwọ̀nba díẹ̀ náà tí mo mọ̀ àti bẹ́ẹ̀ ṣe jìyà ní orí àwọn ọmọ tí ẹ máa nìkan dá tọ́ àwọn ọmọ yẹn, tẹ́ ẹ bàbá tí wá kú, but àwọn others tí ò kú yẹn, tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ ṣe ẹ̀dùn ọ̀nà sáà ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn, Ọlọ́run ní jẹ́ kó ń ṣàìsí, Ọlọ́run ní jẹ́ kémi náà ṣàìsí. Tí o tẹ bá tọ́jú owó yẹn ń gbà yẹn, tẹ bá tọ́jú ẹ̀, tó bá pẹ́ ẹ tọ́jú ẹ̀, tẹ fi ṣe dáadáa fúnra yín, àbẹ tọ́jú ẹ̀ sí fixed deposit, tó bá pẹ́ èèyàn ò bímọ, ṣe mọ̀ pé lẹ́nìí ẹ lè máa sọ pé mo ní franchise kan síbì kan, èmi màá máa gbọ́ owó yẹn bọ̀. Téèyàn bá wá tọ́mọ tó àbí tó ṣe dáadáa lórí ọmọ, tí ò bá dẹ̀ wá, tí àwọn ọmọ náà ò bá ṣe dáadáa, you got to pray and you got to talk. Èèyàn ní láti sọ̀rọ̀, èèyàn lè gbọ́dọ̀ láti gbàdúrà. Bí èèyàn bá ti gbàdúrà tán, á tún wá sọ̀rọ̀. Èèyàn á wash and pray. Ṣé ti yẹn náà? Èèyàn á gbàdúrà, á dẹ̀ tún sọ̀rọ̀, because ẹlòmíì, àwọn àìmóore tá a máa ń sọ náà ni pé àìmóore àti pé torí èmi ń sìn iṣẹ́ mi tí bá máa ń sọ̀rọ̀ sí, ẹ má bínú mọ́mí o, tí bá máa sọ̀rọ̀ sí, máa sọ pé òkè o, mọ́mì mi ó like àwọn kan ju ẹnìkan lọ, wọ́n ṣe báyìí báyìí fún mi. But despite that, I still try my best even when I'm crying to satisfy you, mọ́mì. So àwọn kan dẹ̀ wà tẹ́ fi gbogbo ayé yín tẹ́ struggle fún. So ti eyín mẹ́yẹ tó yẹ pé bàbá wọn wà láyé, but wọn ò tọ́jú ẹ lẹ́ṣẹ́, they is their right. So ti eyín mẹ́yẹ má màkàn sọ pé ẹ torí pé ẹ ti mọ̀ pé mi, I'm vulnerable and I'm a gentle person and I'm a nice person. Òun náà mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn sí, ẹ ti wò pé mi bọ́lá òun àti ìsẹ́ndì owó mi. Èmi náà owó pọ̀ lọ́wọ́ mi ni mi ti ń wá mi ṣe máa rówó láti àárọ̀. Ọlọ́run Elédùmarè ń gbọ́ mí ìjẹ́lẹ̀ lọ́jàlè. Àwọn tó dẹ̀ wà ń bẹ́ẹ̀ tó yẹ la ṣe ń sọ pé táwọn èèyàn bá jẹ́ pé ìfẹ́ wà, táwọn èèyàn náà ò bá tó bá jẹ́ pé wọ́n pọwọ́ pọ̀ sí àwọn ará àtago, ará alẹ́gan ò pọwọ́ pọ̀ mọ́ ará àta láti sọ pé kán lè bá títí ọ̀tá mi jẹ́ ń gbà yẹn. Nísìnyí báyìí, tẹ́nìkan bá tiẹ̀ wà, tẹ́mi bá wà òkè, ẹ̀yin náà ò ní suffer náà. But many things àwọn èèyàn ti bàjẹ́. Ààrẹ lè fi yín sílẹ̀ náà láti sọ pé àwọn gbogbo wọn sì wọ́n máa take ara wọn náà. Nísìnyí wọ́n tẹ̀ yẹ pé mo ní owó lọ́wọ́, mi ò ní kọ́kọ́ fún yín ní owó yẹn láti jẹ́ pé kínní. And it's your right also. Ẹ bá ṣe bad fún èmi, it's your right for me to be giving you food. Ṣó ti eyín? Àwọn yẹn náà tó dẹ̀ kù kẹ̀dẹ̀dẹ̀ tẹ̀ fi stress yín, tẹ́ bá kówó yín sí free deposit, ẹ lè mọ̀ pé ẹ máa máa gbà ń sìn, because mo mọ̀ pé tẹ́ ẹ bá lówó lọ́wọ́ náà sí, ẹ máa pè mí ṣáà gbé ṣe ń rẹ́rìn, ẹ dẹ̀ máa gbàdúrà fún mi nípa Ọlọ́run máa pèsè. Mo gbàgbọ́ náà iná láì ṣiṣẹ́ òkú náà nínú ara, but no problem, Ọlọ́run máa pèsè fún yín. But tí n bá béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ yín, ẹ máa máa hide fún mi. Kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ bá mi ò lè fẹ́ kí mi ò fẹ́ ká burúkú kankan ṣe anybody now. But nígbà míì tá a bá ń bo àwọn nǹkan tí ò bá yẹ ká bò náà ń gbà mí, then it's becoming problem. Ẹ sọ̀rọ̀ mọ́ mi, ẹ mú mi, ẹ ló mà.
Network ò tiẹ̀ jẹ́ ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ dáadáa, mo ń gbọ́.
Ẹ má worry, ẹ gbọ́, no problem, I will get back to you later. Ẹ gbọ́, ẹ fẹ́ straight mi no wàhálà. Tí wọn bá ṣe dáadáa, ó máa jẹ èmi tí wọ́n ṣe náà ní everybody ni wọ́n jẹ nǹkan tó ṣe. Kó má máa di pé anybody náà that time, everybody, just for everybody to be okay. That's why mo ṣe kó gbogbo wọn lọ sí South Africa ńgbà yẹn, pé kí everybody wà okay o. Tèmi bá ní owó lẹ́nìí, tí ẹlòmíràn bá ṣe fún wọn, tí bá tẹ̀lé fún ẹ̀rọ àbúrò ẹ ti fún mi o, ẹgbẹ́ ẹ ti fún mi o, mo wà okay now for you know. Ọ̀tún àwọ̀ ọ̀tún, ọ̀wọ́ àwọ̀ sí everybody, wọ́n kàn máa ba nǹkan jẹ́. Bá rí kọ̀ọ̀kan tó bá da, gbogbo wọn kàn máa pọ̀ pọ̀, àwọn náà fẹ́ bàjẹ́. Ṣé wọn kò ní yí ọ̀dà rẹ̀ anybody sí?
I cannot cause kó wà nínú ilé pẹ̀lú all the money I've invested in some family, you are invested in some the energy. Even some àwọn ẹlòmíì gan wọn rí opportunity yẹn tí gbogbo ayé wọn fi dá. But some people just there, they just want to weigh you down, they want to destroy you. Anybody tó bá ti wà sọ pé wọn káwọn kọ́wọ́ tìbá kan jà ní tọ́ba aláàtà tó fẹ́ bá tiẹ̀ jẹ́ kó àwọn náà tún máa support yẹn ni. Bye bye for now. I was on the live chat. Do you know, let me just tell you the reason why my mommy called me now. Somebody have called my mommy when I was talking about, I wanted to talk about Mohbad. I was using Mohbad case to pray now. I just want to tell you. And concerning the case I treated yesterday, you understand me? Somebody is on the live chat. She will not be there, but àwọn ọmọ tó máa ń gbé fóònù wọn dání, àwọn ọmọ àbúrò mi tó wà lọ́dọ̀ wọn yẹn, they are there on the live chat. Wọ́n máa ń wà bẹ́ẹ̀, wọ́n ò lè share fóònù mi. No, they cannot share my chat. You know, he ate the money I sent my mommy and all the thing I've been sending to her. She's not the only one eating it. All those àwọn ọmọ àbúrò mi tí mo complain pa, àwọn náà wọ́n máa jẹ́ mbẹ̀, wọ́n máa lò ó, ṣé ti yé mẹ́ẹ̀? But ṣé máa sọ pé torí pé wọ́n àwọn kan fẹ́ lò ká máa sọ pé ẹ tí wọ́n understand mẹ́yẹn, but they cannot do any good thing for you. That's why what even baffle me most, when people want to ruin you, they will be sitting down there to even be looking and also supporting people to ruin you. Wọ́n ti pè wọ́n ni, they always call her pé wọ́n ti pè wọ́n mí mẹ́ni tó máa pè wọ́n sí. Ó lè jẹ́ Ṣọlá tó máa use mọ́ gbogbo àwọn Ìjẹ̀bú Òde àti gbogbo àwọn tèkó yẹn àti gbogbo àwọn kìíní yẹn. Àwọn tèkó kọ́ ló tẹ̀ use mọ́ náà, Ìjẹ̀bú Òde ló use mọ́. And you know they all of them, they are the same. Àwọn bíi Wàsíù, àwọn gbogbo wọn yẹn, bí yóò sọ pé use mọ́ Wàsíù gbogbo, but gbogbo wọn yẹn mọ̀ pé they are one, they always like this. So as somebody now have called my mommy, let me just tell you the truth. Somebody have called my mommy and they warning mommy me. My mommy don't need to tell me something. She's just calling me. Gbàdí mo ti kọ́kọ́ pè wọ́n, wọ́n gbé three times. She pick it o, ẹgbọ́n tó ń kùn lábẹ́lẹ̀, wọ́n gbé, wọ́n kàn fẹ́ sọ fún mi pé bí mo ṣe ti ń pray, tí mo ti ń gbàdúrà yẹn, I should change the prayer. What? People tortures me. They tortures me. I don't want to remember something. They tortures me. They tortures my daughter, and it pains me. I know wọn ò torí ìyà dẹ́ mi sí o. Ó ti yẹ mẹ́ẹ̀ gbà tí bàbá mi ti lè fi mí sílẹ̀ fún ìyà jẹ, but eléyìí mi rò pé bàbá ọmọ mi fẹ́ fi sílẹ̀ fún ìyà jẹ. Mi dẹ̀ rò pé ìyàwó náà plan láti fi sílẹ̀ fún ìyà jẹ. It's a painful thing. When I remember those things, it pain me. Àwọn èèyàn máa ṣèkà fún yàn báyẹn lójúkorojú, wọn á ṣèkà fún ẹ gbádùlẹ̀ àtẹnulẹ̀ bẹ́yẹn. Mo tún wà ní Canada ń gbà àwọn èèyàn tó wọ́n òun kọ́ ni wọ́n ń sọ yẹn. Wọ́n máa ní Auto Bola parọ́. Àwọn èèyàn máa fi mí ṣe ìyẹ́ èmi tó yẹ kó ń gbé lárugẹ, wọ́n máa fi mí ṣe ìyẹ́ lórí owó mi. Ẹ̀gbọ́n nǹkan tó ń ṣe fún mi. Wọ́n máa tún sọ fún ẹ tó wá bí ẹrẹ kó wá sí Nàìjíríà. Èló ni wọ́n ń fún wọn? When I was in South Africa, I gave my mommy 120,000 every month. Nígbà yẹn, let's say 14 years ago or 15 years ago. You know how many salary tó máa yọ nínú owó tí mo fún mọ́mí mi every month? Tó bá tún ti tán, wọ́n máa tún pè mí pé after 2 weeks, á ló ti tán o. Á ní owó yẹn ti tán, màá tún send míì fún wọn. Mọ́mí mi máa sọ fún wọn pé mi ò fún wọn lówó. Èlé ṣé wọ́n máa pé owó yẹn sí mẹ́ta sí ìdá kan ni wọ́n gbà? Ṣé tí wọ́n bá dẹ̀ gbà ń sìn, wọ́n máa dúpẹ́ dúpẹ́ ni wọ́n ò ní pè lọ́wọ́ mi kí n tó send yẹn gbà yẹn. So tí nǹkan bá ti good fún ọmọ ẹ, it's teaching you if you are a parent here, tí ọmọ ẹ̀ kan bá wà tó bá ṣe dáadáa sí ẹ, tó bá dẹ̀ dáa, tí anybody bá tiẹ̀ wá, tí àwọn kan bá wá tó ń jealous ẹ̀, because àwọn ọmọ yẹn oríṣiríṣi táwọn èèyàn bá ti gbẹ̀mí èṣù náà máa fẹ́ máa ṣe. You should be able to protect ibi tó ti ń jẹun. Mi ò lè, anybody ò lè fún mi lóúnjẹ kó ṣe dáadáa fún mi sì kí n má protect ẹ̀, má protect ẹ̀ pa. Àfi tí ò bá fún mi lóúnjẹ nìkan tí ò wúlò. Tó bá wúlò fún mi, mi ṣe ní protect ẹ̀. Má protect, I will protect you. Ọmọ mi bó ṣe wà yìí, tó bá ṣiṣẹ́ ní Canada bíbá, á fún mi, á ní, "Mummy, don't worry." Á fún mi. Yìí tí ò bá jọ ọmọ mi Sarah mi, má ti padà sí Nàìjíríà ti pẹ́. Ọmọ mi á lọ ṣiṣẹ́, á ṣiṣẹ́, á fún mi lówó, á ní, "Mummy, take." Á ní kí n fi sanwó ilé. Àtijọ́ ìdókòó padà sí school tí ò lọ sí ibiṣẹ́, á ní á support mi fowó ilé. Ṣé ọmọ yẹn mi wà ní protect ẹ̀? Anybody bá ṣe yàmà máa fẹ́ ọmọ mi, máa ṣe ìpè fẹ́ nìyẹn, máa fẹ́, máa tọwọ́ bọ̀ ìdí, máa ṣe oríṣiríṣi àdúrà, oríṣiríṣi àdúrà burúkú burúkú máa ṣe fẹ́ni náà. So what of ṣé tí n bá ti wà tí mo ti wà nínú ilé, I gave my mommy car. Kí mo ti kọ́kọ́ fún ní car 2009 kan ní two thousand and kí ni mo fún wọn? Wọ́n làwọn ò fẹ́ mọ́tò yẹn. Èyí tí mo ń gbé sílẹ̀, tí máa ń gbé sílẹ̀ mi tí wàá padà bẹ̀rẹ̀ business mọ́tò mi gbà yẹn gé wọ́n ń lò yẹn náà. I do everything for her.
But whatever you are giving to her, like she will go and expose it to the world and give it to others. And those ones, they be also waging war. Àmọ́ àwọn tó máa ń gbé agbá àwọ̀ wọn tó máa ṣe oríṣiríṣi. She will pray at times, she will do some things at times. Spirit of chameleon. Àdúrà méjì mo fọ́kọ́ ní kí n máa lọ sìn kí n tó gbàdúrà yẹn. But you know what? I want to pray this prayer because it may meet somebody. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn tó máa ń gba àwọ̀ ènìyàn wọ̀, àwọn èèyàn náà tó máa gba àwọ̀ ènìyàn, wọ́n á sọ ẹ́ di méjì. Because I used to imagine those people who are evil people. How can you decide, if a demon have not taken over your life, to suffer yourself? How can you fight against yourself? How can nation fight against nation? Like if my family fight against me, we are nation, two nation. Tẹ́mi àtàbúrò mi yẹn bá jà báyìí, two nation fighting me. And when you are fighting, do you think good thing come from that? Do you think you gain? You lose in fighting. You things lost, life wasted, time wasted. At the end of everything, when you finish fighting, you see a lot of àpá lára ẹ. Wàá rí àpá, wàá rí oríṣiríṣi nǹkan, wàá tún máa rántí owó tó lose, wàá rántí àkókò tó sọnù, wàá rántí èèyàn tó sọnù nínú ìjà yẹn. Why fighting? Why trouble? Things down nǹkan tí mo ń ṣe ń sìn. Even tó bá yẹ pé wọ́n pe mọ́mì ń sìn pé kí n shut up, kí n má dá sórí ọ̀rọ̀ yẹn tí torí wọ́n threatening because they are afraid of people who are killing, and you cannot continue to be people killing today. If you are killing and you refuse to stop killing, some people also, the killing will continue. If you are killing people, every time you kill, you do evil, and then you threaten again to kill. The killing cannot stop. And the system you are, remember, you produce, you also have siblings, you have family, you have people, you have children also in that land. So stop fighting, stop killing. It's not, there's nothing, there's nothing. When I remember the bitterness, I mean the trouble that people have given to me, I will pray because I don't have gun to fight them back. I don't have other things to fight them back than to talk to God. And when I talk to God, God heaven move. If you don't want the end time, don't practice. You don't want the, many people practice the end time on people's life. They don't want end time. They don't want their life to end, even if they are old. Even the old people don't want their life to end. Nobody giving her money now. Anybody that tó wá tàn ẹ́ jẹ pé kò ṣe ayé ọmọ ẹ báṣubàṣu bákan, ṣé kò ní affect ẹ ni? Kò ní affect ẹ. Bí Ṣọlá ò fún mi lówó ń sìn yìí, mo ń ṣiṣẹ́ pé kí n lè feed ara mi when I'm even older than this. By the time bá retire gangan, I should be able to feed myself. But people, because of the hatred, and they just think in their mind they want it this way and it doesn't go that way, you have to destroy this person as if I'm the one that caused problem for them. No, people fight me, and I don't. I'm be calling on God to fight my battle because I don't want people to just fight me for things mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, àbí kéèyàn kàn máa fi ìjà oníjà kó máa fi bá mi jà, kó kàn bìlí pé ọ̀nà ọwọ́ kálà ńlẹ̀dí mọ́. Tí wọ́n ṣe pè mí yẹn sí, wọ́n lè má lè pẹ́ ẹlòmíì, ẹlòmíì ò ní gbé call wọn nínú ọmọ wọn. Ṣé Jùmọ̀kẹ́ máa gbé call wọn? Jùmọ̀kẹ́ kọ́ ni wọn ní òun àti ẹnì kọ́kọ́ ní ọmọ bàbá mi kan ló kọ́ ló talẹ̀ ọmọ àlè wọn tó yẹ kí bàbá mi ṣe DNA tí kò sí DNA test gbà yẹn. Wọ́n máa létí wá tipẹ́. Ẹ̀gbọ́n mi àti kíní ẹ̀ òun ló lọ ta ilé yẹn, èmi ń kọ́ ilé wọn gbà. Mélòó mo fẹ́ ka lẹ́yìn Adépèlé? Mélòó mo fẹ́ sọ lẹ́yìn Adépèlé? Wọ́n máa sọ pé àwọn kan ló lágbára tí wọ́n máa sọ pé forgive after killing the father of my baby, forgive after destroying my business, forgive everything. I forgive no. Mo tún wà lórí bíbà kó má fi mílẹ̀ láti jọ ẹ̀ kán ti jẹ́ kí platform mi kó bù wọn ò ní fẹ́ kó boost, wọn ò ní fẹ́ kó bù wọn ò ní fẹ́ kó rówó. What a wicked world, what a wicked soul. So chameleon spirit àní ẹ̀mí eku àti tó máa ń move. You know, I wanted to cut the prayer point. Maybe I will come back in 1 hour time. That's 1 o'clock. I will do prayer three times now. Mommy has caused this one, but the àdúrà tá a ti gbà sẹ́yìn kò lọ o, kò dẹ̀ tí ì bàjẹ́, but I will come again for this prayer. Jíde ọmọ Jésù, lọ fún yẹn lówó oúnjẹ. O ti gbọ́, lọ fún yẹn lówó oúnjẹ.